Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo bá sọ̀rọ̀ ní bóyá 6 weeks ago. A kàn sọ̀rọ̀ ni, ó wá ń sọ ọ̀rọ̀ ọ̀rẹ́ kan fún mi pé ó fẹ́ ṣe birthday, pé ó wá ń complain fóun pé àwọn kan wọn fóun lówó, wọn ṣe gbá, wọn ṣe kòdò. So mo á ní kí n fi sọ̀rọ̀. Ah, it's not compulsory kíyàn ṣe party. Tó bá fẹ́ ṣe party, ó ti lówó ẹ̀ ni. Kì í ṣe party nìyàn fi ń kówó jọ pé ó fẹ́ ṣe nǹkan, because mistake táwọn èèyàn ń ṣe nìyẹn nísìn. Ẹ fẹ́ ṣe party, ẹ wá lọ máṣọ 600, 700, ẹ fi nà àwọn èèyàn lára. Tó bá bá yín máṣọ yẹn, ẹ máa bínú. Ọ̀rọ̀ kẹfẹ́ kọ́ ṣe nǹkan tí wọ́n lágbára. Kò sẹ́ni tó mọ pocket anybody. Wọ́n tó fẹ́ ṣe party, orí ẹ̀kún ni ó fẹ́ kọ́ abẹ ẹ̀ gé. Nǹkan tí mo sọ fún ẹni tí mo mọ̀ yẹn nìyẹn, pé even òun tó tẹ̀ ń complain pé wọ́n fóun ní nǹkan, kí ló ṣe fẹ́yàn rẹ̀? Because sometimes ó yẹ ká má béèrè lọ́wọ́ ara wa pé kí la ṣe fún lágbájá rí. Tá bá dẹ̀ ṣe fún wọn rí, don't expect anything from them, because ẹni tó bá domi síwájú kò lè tẹ̀lẹ̀ tútù. Ó ṣe nǹkan fún yàn rí sí wá ń kanra pé wọn ò fún ẹ lówó. Ta ló rán ẹ níṣẹ́? Ta ló sọ pé kò ṣe party? Àìmọye party tí mi ṣe because mi ní agbára ẹ̀ dẹ́mi ní agbára wàhálẹ̀. Ìgbà mi kì í tẹ̀ ń ṣòwò because mi ì fẹ́ ṣe party tó yẹ pé ó máa flop, tó yẹ pé kò ní sóúnjẹ, oúnjẹ ò ní tó, àwọn èèyàn tún máa pè á ju capacity ibi tí mo fẹ́ lò lọ, kò ní sí omi, àwọn èèyàn á débẹ̀, wọn ò ní ríbi jókòó sí. So I'm not going to do any party láti fi inconvenient anybody. Kan tí mo sọ fún ẹni tó bá mi sọ̀rọ̀ nìyẹn, pé why tó yẹ pé a máa fẹ́ ṣe party láti fi ní èèyàn lára? Ẹlòmíà tún sọ pé òun fẹ́ ṣe party, kì í ṣe ibìkan ibìkan lòun ti fẹ́ ṣe. Wọ́n wá ní àwọn ò lè afford ẹ̀, wá máa bínú. No, kò sẹ́ni tó mọ nǹkan tó kálukú wá ń go through. Some people tí ẹ̀ ń rí níta tó ń rẹ́rìn-ín, wọ́n ní adìyẹ ń làágùn ní nígbà míì, irun ara ẹ̀ ni kò jẹ́ kó rí làágùn yẹn. Ẹ má fi tí ní anybody lára. Tó bá lágbára party, don't do any party. Tó ayé bá yọ, ẹlòmíà ní ẹ mo fẹ́ 60, mo fẹ́ ṣe party. Ó lè 61 kò ṣe party, ó lè 62, ó lè ṣe 63 and three quarter. Ìgbà tí wọ́n bá ní owó ẹ̀ àbí agbára ẹ̀ ní kí wọ́n ṣe party. Tó wá pé church ló ní, lọ sí church kó ṣọpẹ́ ń bẹ̀, kó gbégbé ọpẹ́. Bó jẹ́ pizza ló afford láti rárá fún wọn, kó ra soda sí, kó mú kó kó máa lọ lé wọn. Torí pé lágbádá ṣe 68, lágbádá ṣe 50, it's not compulsory pé mo fẹ́ ṣe torí o ṣe 40 ní hall. Tó yẹ pé yàrá mi ní 40 mi ká mi mọ́, màá ṣe nínú yàrá, ọkàn mi á balẹ̀. Kì í ṣe pé mo máa jí lọ́jọ́ kejì, mo máa wò pé ta ni mo jẹ lówó, ta ni mo fẹ́ fún lówó, wọ́n máa tún máa pè mí fún gbèsè. No, ojú ti là, kò sí àárò oko kankan mọ́ níbì kan mọ́. Gbogbo wọn ti migrate, wọ́n ti lọ sẹ́kọ̀ọ́. Ojú ti là. Bá ṣe ń ṣe ní 20 years ago kọ́ là ń ṣe nísìn. Kò sí sún ẹ̀gbẹ́ kankan mọ́, àfi tí èèyàn bá kàn fẹ́ sún ẹ̀gbẹ́ kú. Don't let anybody force you to do what you are not capable or financially capable of doing. Learn to say no. Mo máa ń sọ kí ni, learn to say no. Wọ́n ń pààyàn síbẹ̀. Yes, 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 yóò ti kó àìmọye èèyàn sí problem tó yẹ pé they are still in that problem till now. Learn how to say no. Wọ́n múyàn síbẹ̀. Tó bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, má jẹ́ kó bẹ́ẹ̀ sọ̀rọ̀. Just do what you can afford to do. Má nírẹ̀ lára for anybody. Don't jump a river for anybody that won't jump a puddle for you. Wọ́n kàn máa sọ̀rọ̀ náà ní àwọn lọ́lẹ́nu wọn. Another second, wọ́n ti tún sọ̀rọ̀ ẹlòmíì. But don't má nírẹ̀ lára fún anybody. Má nírẹ̀ lára. Nǹkan tí mo sọ fún ẹ tó bá mi sọ̀rọ̀ nìyẹn. Mo wá ní wọn ò fún ẹ lówó, ta ló rán ẹ níṣẹ́ pé kó ṣe party? Ìwọ tó fẹ́ ṣe party, o ti ní owó ẹ lọ́wọ́ ni, wàá ti plan ẹ̀. Gbà tí mo fẹ́ ṣe nǹkan, mo ra ìwé ni, mo list gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. Bí dẹ̀ ṣe ń ṣe, mo ń tick ẹ̀ off. I didn't ask anybody to help me with anything. Àwọn èèyàn fún mi ní nǹkan, mo dey appreciate ẹ̀.
But I'm not going to wait pé, ah, wọ́n láti fún mi lówó, owó yẹn ni mo fẹ́ fi ṣe party. Ta ló rán mi níṣẹ́? Ẹ yẹ ká máa lo làákàyè wa, gumption wa fún everything tá a máa ń ṣe láyé yìí, especially àwọn tó ti wà ní 50s or 60s. It's high time to learn how to say no to people. Kò sẹ́ni tó máa ní rẹ̀ lára fún yàn. Má ní rẹ̀ lára fún anybody. Tó bá gbé aṣọ wá fún ẹ, tó bá ti pọ̀ jù, mi lè mú fún wọn lówó. Aṣọ ló kún lẹ́sìn, bó la fẹ́ wọ̀ wọ́n lọ? Gèlè ló kún lẹ́sìn, bó la fẹ́ wọ̀ wọ́n lọ? Kí wọ́n má kàn máa ra pàǹtí jọ sílé. Just learn how to say no. Kò sí onítàn yẹn sọ fún mi ló ti ẹ̀rùn mi nínú pé wọn fóun nìkan. Kí ló ń dúró púpọ̀ fún ẹ ní nǹkan fún láti ṣe party? Kò sẹ́ni tó rán anybody iṣẹ́ o. Ọlọ́run ò ní mú gbogbo wa wà dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But just say no, no. Má sọ maybe, má sọ likely, má sọ pé mo máa rò. No, just say no to them. Bí tó bá dẹ̀ gbé tiẹ̀ lọ fún wọn, expect pé wọ́n máa sọ no fún ẹ náà. And some people won't say no to you, but èmi ò ní fi kankan tí mo fẹ́ ṣe fi nu anybody lára. Kéèyàn kan dẹ̀ má ní mi lára. Mi tiẹ̀ nígbà kéèyàn ní mi lára. Ẹnu mi yìí ni màá fi sọ nǹkan tí mo fẹ́ àti nǹkan tí mi ò fẹ́. Kò sí court tó fẹ́ mú mi lọ pé, ah, Yomi sọ no, Ìyáná sọ no. No, I will say, I've said no to my dad before. I've said no to my mom before, to my siblings. I will say no to you. Who are you tí mi lè sọ no fún ẹ? The only person tí mi lè sọ no fún ni Ọlọ́run tó dá mi. Ọkọ mi pàápàá, mo ń sọ no fún gbà mí. Àwọn ọmọ mi, I say no to them. Mi ní níra mi lára fún anybody. Mi ní ṣe nǹkan tó yẹ pé màá délé, màá ní pé, ah, why tí mo fi ṣe? No, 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 I'm not going to do that. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but má yẹ kéèyàn kan fi tiwọn ní ẹ lára. Then nǹkan tó olúkàlùkù ń ṣe ó yàtọ̀. Ẹlòmíì ní owó rẹpẹtẹ tó lè burn. Ìwọ tó ò ní, manage owó tó ní. Cut your coat according to material tó ní. Kí tẹ́ ṣe size mọ́, kò bá jẹ́ pé t-shirt tàbí handkerchief ló lè fi rán, fi rán. Ìtẹ́lọ́rùn ó dá láyé yìí. Mind your business. Kọjú mọ́ ọ̀rọ̀ ara ẹ̀, má ṣọ̀lẹ. That's all. But learn to say no. I don't care who you are, I will say no to you. Mi tẹ̀ ní blink eye mi. What are you going to do? Ṣó fẹ́ yẹ ẹgbẹ́ fẹ́ nà mí ni? That's me for now. Sometimes I say no to myself too. Ìgbà mi máa fẹ́ ṣe nǹkan, body mi ò ní jẹ́, màá ní Yọmí ẹ̀ ó máa tiraka ni. But I will just sit down and say, why do I have to do it? And I won't do it. I'm saying no to myself. So who are you tí mi ní sọ no fún ẹ? Ọlọ́run má mú gbogbo wa o. Àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But it's that time to be a leader. Eagle flies alone. Don't be a follower. Don't do pé mo fẹ́ belong to nonsense, belong to jagbajagba, belong to ìranù, because some people, they will waste your time. At the end of the day, wọ́n á ní ta ló ránṣẹ́. Take care of yourself. You can't pour from empty cup. Take care of yourself. Ọlọ́run ò ní mú wa o. Àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.